Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbí àwọn ọmọ tí wọ́n kàn ti ẹ̀dídì pick ní NGO mi o, tí wọ́n sanwó school fees, tí wọ́n fund fún both university, both properly, both primary school ní kí n sọ ni. Ìyá yìí, she's one in a million. Ibi tí ó wá lágbára sí ni pé ìyá yìí, no fracas ni o. Tẹ́ bá rí i pé Tóyìn Dọ́gọ̀gán dákẹ́, flag me. Please help me to continue to press love and like. Ṣé àwọn tó ti pàṣẹ wọn support Mr. Tọ́pẹ́ Adésọ̀yà, good evening, tó ti support mi ni ìyá yìí ò dẹ̀ ní mi lára. This mommy don't, kò fẹ́ fracas, no fracas. Tẹ́ bá rí mi tí mo ra dákẹ́, tí mo lẹ́gò, tí mo cool, tí mo tẹ́ bá rí tí Tóyìn tó ń blush, ṣé blush náà pé tó ń blush, tẹ́ bá ti rí mi tí mo blush, courtesy of this ìyá ni o. Bẹ́ẹ̀ ni òun ni tó bá ní backbone, na my own backbone be that. Ẹ̀ lágbára Ọlọ́run, ikú ò ní pa yín fáwọn ọmọ yín báyìí. Ẹ̀ dàgbà, ẹ̀ dògbò, ìyá mi, ẹ̀ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Àwọn ọmọ yín á ṣe fún yín jẹ. Lóòótọ́, ọlá yín ti lọ òkè, ṣùgbọ́n kọ́ ọmọ kan pẹ́ẹ́tì ìyá, kó sáré gbé ìyá lọ wo movie, kó lọ wo ara àwọn oúnjẹ ọmọ nìyẹn. Ẹ̀ wá jẹ́ nínú ìrọ̀rùn, ẹ̀ ní jẹ́ nínú àìsàn, ẹ̀ ní fi àìsàn jó jẹ ọmọ yín lágbára Ọlọ́run. My own God mom, Mummy Lọlá Lọlá, thank you so much. And I also appreciate all the mummies also that they are supporting my NGO. They are helping me in supporting my NGO. Mo fẹ́ fi àsìkò sọ fún yín pé àwọn ọmọ ti fẹ́ wọlé ìwé o. Students are resuming in Nigeria by September. Students are resuming. So ẹ̀yin tó wù yín, ah, Bobby J, ẹ̀ka lẹ́sà, God bless you, God bless you. Ìyá mama wà lẹ́kùlé, ó ń ṣe ìrànlọ́wọ́. Ìyá mama, Bobby J ń kí yín o. So gbogbo ẹ̀yin tí ẹ support wa, tí ẹ jẹ́ backbone NGO wa, tẹ́ ẹ dúró tì wá, tẹ́ ẹ support wa pátápátá, àwọn ọmọ máa wọlé. Then mo fẹ́ kí NGO wa ó dá lórí àwọn ìyá àgbàlagbà àti àwọn ọmọ ọmọléèwé, student and old age. Àwọn ni à ń ràn lọ́wọ́ níbí. À empower ẹni tó lápá, tó lẹ́sẹ̀, tó dẹ̀ ti dá ṣọ́mṣọ́m bíi tèmi o. À empower ẹni tó sì lè fọwọ́ ara ẹ̀ méjì, tó sì lè fọwọ́ ṣiṣẹ́ o. We are empowering the less privileged, which àwọn students. Then we are empowering àwọn àgbàlagbà. We are giving àwọn àgbàlagbà food láti jẹun. Àwọn àgbàlagbà ò ní ìdí àti ṣiṣẹ́ àti ṣe wàhálà. We are only giving them something that can sustain them. Dẹ́ ẹ̀yin tèmi, mo láwùjọ láti sọ fún yín pé tẹ́ bá fẹ́ ṣe ìnáwó, ẹ fẹ́ ṣe party, ẹ fẹ́ màálù, Tóyìn Dọ́gọ̀gọ̀ is available. I want to show you on my page. Mi ìfẹ́ nu sọ lásán o. I want to show you here. Ẹ gbé contractor fún yín, jẹ́ kí bá yín get màálù tó dám ṣọ́mṣọ́m. Are you getting me, guys? Ẹ jẹ́ kí bá yín get màálù tó gbó dáadáa, màálù tó gbó dáadáa, tí owó òdẹ kò dẹ̀ fani lápò ya. Owó ò ṣe kí ni, owó ò fani ní àpò ya. Òun lẹ̀ ń wò yìí. Ẹnìkan ni mo ṣe fídíò eléyìí sí báyìí, so ó máa pick tiẹ̀ ń bẹ̀. Ṣé ti rí màálù rèé? Tẹ́ bá fẹ́ ṣe ìnáwó, òun lẹ̀ ń wò yìí. Ẹ fẹ́ ṣènáwó, ẹ fẹ́ ṣòkú àgbà, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ joyè, ẹ fẹ́ ṣe ẹni ìnáwó, àbí ẹ fẹ́ present èèyàn as a gift, ṣé ti ń wo àwọn màálù tó dúró dáadáa ni ó wà níbí báyìí. Ẹ pè Tóyìn Dọ́gọ̀gọ̀ fún màálù tó gbó dáadáa. Ẹ fẹ́ ṣe party, ṣe rí iṣẹ́ tí mò ń ṣe, gbogbo lòwò enterprises ni. Kí n ṣáà ti jẹun yìí, kí n ti feed àwọn ìnáwó tí mo bí. Mo sì yé mọ jọ dáadáa. Tó bá ń pe ọlọ́mọ plenty, èmi nìkan wá mú ọlọ́mọ rẹpẹtẹ, àtọmọ tí mo fi òbò mi bí, àtàwọn tí àwọn míì bó fòbò wọn bí tó wà lákàtà mi, èmi lọlọ́mọ plenty. Sorry, lẹ́nu ẹ̀sán òun mi bẹ́ẹ̀ wí o, má rò pé bẹ́ẹ̀ wò mí bá wí. Ẹ̀yin tèmi, so if you need a cow, a big cow, ẹ fẹ́ ṣènáwó, there is mommy kan ti sanwó màálù fún mi. Àwọn ni mo ṣe fídíò yìí fún. Wọ́n ti sanwó tó yìí bá mi get màálù. Wọ́n fẹ́ wá lé wá ṣènáwó ni, wọ́n fẹ́ wálé wá ṣòkú ìyá wọn ni. Wọ́n dẹ̀ ní òkè pé it's like ó dàbí pé wọ́n ṣe sọ́gbọ̀n wọn wálé, but he wants to have agbo títí ẹ̀. Èmi mo máa bá wọn plan, èmi mo bá wọn get create, èmi mo plan event yẹn ní agbo tiwọn.
General, mi ò mọ̀ sí ti general tí àwọn mọ̀lẹ́bí wọn fẹ́ ṣe bọ̀ pé àwọn àlejò wọn ní o, aṣọ tálejò wọn mú ní o, gbogbo everything ní o, bá ṣe máa lẹ tag ní o, everything, oúnjẹ, drinks, everything, èmi ni wọ́n gbé fún. Èmi ni wọ́n gbé fún pé Tóyìn, we trust you. Àwọn tí wọ́n bá mi lára àwọn tó bá mi rajà nígbà yẹn tí àwọn ẹni ibi yẹn ń ba iṣẹ́ mi jẹ́, àwọn tí wọ́n dìídì rí ọjà gbà tí wọ́n sọ wípé à tó nígbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbé tó gba ọjà wọn, àwọn ni wọ́n sọ pé Tóyìn, we know you. Mọ́nì mi kan báyìí, mo ti ṣe goat meat ẹ̀, mo ti ṣe fídíò ẹ̀ fún lẹ́ni, ó dẹ̀ lóun ò fẹ́ goat meat ń rèé. Àárọ̀ báyìí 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 mo ṣẹ̀ ṣe fídíò goat meat ẹ̀ sí pé kó wò ó pé goat meat mi ìfẹ́ kí nọ́mbà wọn yọ o. Ẹ wò.
Hello, mummy. Yes ma, ẹran yẹn leléyìí o.
Ṣé ti báyìí? Ṣé ti báyìí?
Ẹran yẹn rèé o, òun lélẹ̀. Òjò rọ̀ bí báyìí ni o, mo fẹ́ kẹ́ wò dáadáa. Ẹran òun lélẹ̀, kò sí nǹkan tó ṣe o.
Ṣé mo sọ fún yín pé òjò ń rọ̀?
Òun lẹ̀ ń wò mà. Ṣe tí wò báyìí?
Ṣé tí mo sọ fún yín pé òjò ń rọ̀? Goat meat tí mo bá rà, mo máa ṣe fídíò ẹ̀ live. Àwọn ọ̀dẹ̀ wa sọ wípé àwọn fẹ́ kí àáfàá wa pa á, wọ́n ní àwọn ò fẹ́ ká pé Muslim, mùsùlùmí làwọn, kí n jọ kí báwọn get àáfàá tó máa pa. And ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ ti pa àáfàá. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ẹ bá ti sọ fún mi, ẹ màá ṣẹ̀ wá wá fà lọ báyìí. Ṣé màá rí àkínú báyìí? Wọ́n ní Muslim ni wọ́n, pé wọ́n gbọ́dọ̀ kírun sára ẹ̀. Ẹ wọ́n wà lórí láyọ̀. Báwo ni? Ṣé màá rí àfà? Màá rí àfà rí? Torí àfà tó yẹ kí n pè báyìí. Ẹ bá mi pè, ẹ bá mi pè é jọ. Ẹ ọ̀la láàárọ̀ kùtùkùtù ọ̀la, kó jọ kó wá bá mi ṣe.
Àárọ̀ la tá bá ti pẹ́ lọ́la, ẹ máa tún rí o. Tá bá ti pẹ́ lọ́la, ẹ máa tún rí. So wọ́n ní àwọn fẹ́ kí àfa ò bá wọn pa. I had to, torí ẹni tí mo táyé pé mo ti sọ fẹ́ nìyẹn tẹ́lẹ̀, ẹni yẹn ti máa lọ síbi iṣẹ́ mi. Ṣe mọ̀ pé a ti ń súnmọ́ ẹ̀rà tí ìnáwó ti ń wà? Wọ́n á pè mí ìtẹ̀sọ̀ tó bá fẹ́ kó bá mi pa ẹran bẹ́ẹ̀ yẹn, màá ti sọ fún òkú ọ̀la. Ṣe mọ̀ wípé wèrè wèrè ọjọ́ sí ọjọ́ kìíní, àwọn ará Kùjé, ṣe mọ̀ wípé nígbà tó máa sọ̀rọ̀, ẹ má bínú, ẹ̀jọ́ mi ò ṣe violence o. Ṣe mọ̀ pé nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ṣe ni mo máa ń dẹ mọ́, ó ní mo máa ń parọ́ ni, ó ní mo good, ó ní mo good ní iṣẹ́ pé kí n máa pa, ó ní kò sẹ́ni tí mo bá sọ̀rọ̀. Ṣé mo pé kì í ṣe gbogbo nǹkan náà la máa gbé wá sí kìíní, kì í ṣe gbogbo nǹkan náà la máa rí kọ́, kì í ṣe gbogbo nǹkan náà la máa ṣe nígbà tí ì ṣe pé bí ayé ń ṣe èèyàn òun lè ṣe rí òun. Mo ṣáà pé lẹ́nìí o, I have to talk about it. I will àfà mi tó máa wá ṣe, wọ́n máa bá mi get there, and the person is coming very early tomorrow to come and kill it. Yín tá bá ti fẹ́ ká bá yín ṣe ní goat meat yín la máa bá yín ṣe. Tá bá fẹ́ ra àgbò, afá lè fẹ́ kópa, fine, no problem. Okay o, má worry, Sister Tóyìn, pa bó bá ṣe wù. Ṣe mi mo fẹ́ get, you pay for it, and I have to satisfy you because you have paid for your satisfaction, you pay for your comfort, you pay for what you want, and I must, it's a must, I must do it the way you want it. I must do it the way you want it. That is Toyin Idogangan. Mo bẹ̀rù customers mi ju any other person lọ, because they are the one feeding me, they are the one giving me daily mala. Àwọn náà fún mi ní oúnjẹ òòjọ́. Àwọn ni wọ́n jẹ́ kébi ó pọ̀ mọ́, àwọn ni wọ́n jẹ́ kébi ó pa mí. So I need to satisfy my customers, and if you are patronizing me, if there is any error, ṣé mo wí pé kò sí láyé yìí ni a kì í lè rìn kó a lè mọ̀ rìn kó rí má jì. Gbogbo wa tá à ń dájọ́, tá à ń crucify Tóyìn, crucify ẹ̀kan má gbélébu ẹ̀kan sí kinní kan kinní kan máa sà. Ta ni òun gan fúnra ìgbà ò kì í ṣe mistake nílé ara ẹ̀? Ta ni ò kì í ṣe mistake nílé ara ẹ̀? Nígbà tá a máa dé Àbújá, ṣípà ń sọ wípé èmi àtòun ò ní case. Ṣípà tí mo competition mọ́, ṣípà tó tẹ̀lé àwọn ọlọ́pàá wá sí Èkìtì ń bí, tó wà nínú mọ́tò, tó ń pe dírẹ́fà tí mo máa ń gbé ẹrù rán sí, tó ń sọ fún dírẹ́fà pé kí dírẹ́fà kó máa fún kó máa dúwèé lé mi fóun. Òun lọ́ọ̀dì àtọ̀wọn ò ní case mọ́ yìí o. These are the things tó jẹ́ wípé tẹ́ bá fẹ́ dakalẹ̀, tẹ́ bá fẹ́ bá báyé èèyàn jẹ́, think twice before you do it. Mo fẹ́ sọ fún yín pé kì í ṣe gbogbo orí la lè ṣẹ̀ tàbí la lè ṣe ibi sí kẹ́ ẹ lọ scot free. Ẹ ṣọ́ ìwà ọwọ́ yín, ẹ ṣọ́ ibi ṣe. Tẹ́ bá fẹ́ ṣe ibi sí èèyàn, ẹ rò dáadáa. Good evening, T Warrior. Good evening, ma. God bless you, T Warriors blog. Good evening, ma. God bless you as you are joining me. Ẹ kú ọjọ́ mẹ́ta, ma. Tẹ́ bá fẹ́ Ṣe ibi sí ọmọnìkejì yín, ẹ rò ó dáadáa, ẹ wo irú ẹni ìṣẹ̀dá ẹni yẹn pé ṣé nǹkan tí mo fẹ́ ṣe, ṣé ìṣẹ̀dá ẹ máa gbà ṣá? Thank you, ma. Ṣé ìṣẹ̀dá ẹ máa gbà ṣá? Ṣé orí ẹ máa lè, ṣé orí ẹ ò ní kọ ibi tí mo fẹ́ ṣe fún yín? Torí pé kì í ṣe gbogbo ẹni tí a bá fẹ́ fi ìkà ṣe lórí ẹ̀ ń gba àbọ̀dè. Pàápàá jùlọ ẹni tó bá ń sá sókè sá sódò, ẹni tó bá ń wá àti jẹ àti mu, ẹni tó ń sá káàkiri kó lè dáa fóun àti mọ̀lẹ́bí ẹ̀, ẹni tó ń sá káàkiri tí ò fẹ́ kébi ó pọmọ ẹ̀, ẹni tó ń wá àti jẹ àti mu kiri, tẹ́ wá sọ wípé òkè o, ẹ ó ṣẹ̀yìn, ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́. Ẹ má jẹ́ kí ìtàn yín jẹ́ ara yín lẹ fẹ́ bà tiẹ̀, lẹ fẹ́ bàjẹ́, kì í ṣe tiẹ̀. Torí pé Ọlọ́run a máa bínú, ojú Ọlọ́run a máa korò sí ẹ̀dá tó bá ń ṣe ibi sí ọmọnìkejì ẹ̀, pàápàá jùlọ ẹ̀dá tó ń làkàkà láti dé èèyàn láyé. Most especially ẹni tó bá ń làkàkà láti jẹ́ èèyàn láyé, tó bá ń ro ibi ro ibi, á máa padà yẹn sórí ẹni. Ìwọ tó ń robi sí ni ẹ bá máa padà sí. Kò sí ẹni tí tó bá ti lè fi inú kan ṣe, tó fi ọkàn kan ṣe, kò sí ògùn tá a lè sà sí ọ tó lè ràn ẹ́. Kò sí ogun tá a lè gbé dìde sí ẹ tó lè borí ẹ, àyàfi tó bá jẹ́ pé wọ́n gan ṣe ibi yẹn tí a fi àlẹ́ jì ẹnìkan ló kù. Nígbà tí Jípa máa sọ wípé mi àtòun ò ní case, I was like, "Are you kidding me? Do you really mean it?" Èmi àti ò ní case? Pọ̀mọ́ onípọ̀mọ́ wà lọ́wọ́ ẹ, ò bá mi ní case. Ìgbín onígbín wà lọ́wọ́ ẹ, bá mi ní case. Ẹran ẹlẹ́ran wà lọ́wọ́ ẹ, ò bá mi ní case. Owó shipment ẹrù ẹlẹ́rù èmi gbé ẹran wá sọ́dọ̀ ẹ, ọmọ ọkọ ìyàwó ẹ tún ṣàdúrà fún mi pé mo kún rìn, gbogbo bí mo ṣe rìn, bí mo ṣe ń gbẹ̀jẹ̀ wá sọ́dọ̀ ẹ, gbogbo ẹ̀ ló ń ṣàdúrà. I will play it o, I will play it. Ó dẹ̀ deliver. Ó dẹ̀ mọ̀ pé mo gbé ẹran wá sí ọ̀dọ̀ ẹ, ó mọ̀ pé gbogbo ọjà tí mò ń gbé wá, mò ń gbé wá lóòótọ́ lóòótọ́. Ẹ̀rí ọkàn ò dẹ̀ yí padà. Tí ara bá kàn tiẹ̀ di ara burúkú, tó bá tọ́lọ́ bá ba tiẹ̀ yẹ, tọ́lọ́ bá destroy skin ẹ fún ẹ, does that mean o tún gbúdọ̀ ní inú burúkú?
Kọ̀ọ̀kan ó wá ṣiṣẹ́.
Sister mi, ẹ káàárọ̀ mà. Ẹ kúrin àná mà, ṣé kò rẹra ju? Ẹ pẹ̀lẹ́ mà. Mo wò pé ó máa ti late jù ni mo ṣe disturb yín pé ṣe ti délé lálẹ́ àná. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kúrin.
Ẹ̀yin náà gbọ́, ó lóun rò wípé ó máa ti late jù lóun ò ṣe disturb mi, pé ó yẹ pé màá ti délé lálẹ́ àná. So ma, mo fẹ́ sọ fún yín lẹ́ni tí bá fẹ́ gbé ọjà lọ sí ọ̀dọ̀ bọ̀bọ́ yìí, aago 5 ni màá ti jí, ìgbà mi aago 4. Mọ́tò àwa gbé mi lẹ́nu ọ̀nà lẹ́ni bíbá yìí, á gbé mi lọ, màá jókòó, á pààkì ọjà yẹn lójú mi. Màá tó pé kó pe DHL kan wá gbé. Á ní kí n má worry, DHL ń bọ̀ wá gbé, kí n má worry, kí n má lọ tèmi, torí ọ̀nà, torí tí wọ́n fẹ́ rìn láti Ìbàdàn sí Èkìtì, it's like 3 to 4 hours. Á ní ẹ má worry mà, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ mà, ẹ má lọ, ẹ má worry, wọ́n máa wá gbé sí i. Mo ti pè wọ́n sí, á dẹ̀ máa pè wọ́n lójú mi náà lọ pé tí n bá ti lè kúrò bẹ́ẹ̀ báyìí gẹ́rẹ́, ó máa dá gbogbo ẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní dá sí méjì, á bẹ̀rẹ̀ sí ní kó tiẹ̀ ń bẹ̀. That same person now said òun ò bá mi ní case. Olùgbọ̀wọ́ ẹ̀ náà ara kùdé, ó lóun lòun kọ petition fẹ́mi, òun lòun ka petition mọ́ mi. Èmi òun náà tún bọ́ tẹ̀sẹ̀ pé òun lòun kọ petition mọ́ mi, pé òun kọ́ lòun kọ petition, pé kì í ṣe mi mo kọ petition mọ́, pé èmi àti òun ní case, pé èmi àtòun lòun ní case, pé òun lòun dẹ̀ kọ petition mọ́ mi. Ìwọ tó mọ̀ ọ́ tọ̀rọ̀ tí wọ́n fẹjọ́ mi sùn ẹ́, tó bọ́tẹ̀ tó ṣe 8 hours show, tó bẹ̀rẹ̀ sí ní defame mi. Tó bẹ̀rẹ̀ sí ní defame mi, máa pa àwọn customer ló ń pè mí. Tó bẹ̀rẹ̀ sí ní defame mi, máa pè yín padà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tó bá yẹ pé ẹ̀ ń wò mí lórí láì tẹ́ fẹ́ order, no problem. Tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní defame mi, tó wádìí ẹ̀ wò, tó béèrè wò, tó mọ bọ́rọ̀ ṣe rí, tó pe two party, both party, kó pè wá Ọ̀rọ̀ lọ́wọ́ wa, kó o mọ òótọ́ ọ̀rọ̀, kó o bó ṣe ní wàá record wa tó o ṣe yẹn, tó o bọ́ta, tó o ní ẹ torí pé mo ti ń make owó, o mọ̀ wípé ẹ nígbà tó máa rojọ́ ní Kùjé, ó lóun mọ̀ wípé mo ń ta ọjà bẹ́yẹn ní abẹ́ òun. Ó tún parọ́ kan, ó lóun lòún sọ pé kémi bẹ̀rẹ̀ business ẹja. Ẹja tí mo ti tà látọ̀dún wo, tí màá gbé sínú láìlọ́ọ̀nù lọ sínú ọ́fíìsì, tí màá dì sínú láìlọ́ọ̀nù lọ sọ́fíìsì, tí wọ́n ní wọ́n lọ sọ pé kémi máa ta ẹja. Olúwadáre Victoria Adébáyọ̀, how are you, darling? I get tó o wádìí ọ̀rọ̀, tó o pe two party, kó o pèrè àwọn méjèèjì papọ̀, kó o béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa pé báwo ló ṣe jẹ́. Ẹjọ́ ọjà ọlọ́jà wà, ó ti hang, wọn ò rí gbin, wọn ò rájà, wọn ò rí gbá. Ẹjọ́, kí ló fa nǹkan tí ọjà yìí fi bàjẹ́? Kó o béèrè òótọ́ ọ̀rọ̀, kó o mọ̀ òótọ́ ọ̀rọ̀, kó o gbọ́ from both parties. You did not do so because o ti gbọ́ wípé the word pé o gbọ́ pé èyí kan sọ pé òun rajà 500,000 lọ́wọ́ mi, orí ẹ ti múná, ara ẹ ti kan pé ah, ó tún wá sọ, ó tún bọ́ síta, ó lóun ò mọ̀ wípé mo wá pé ìgbà tí mo wá ń gbọ́ pé ẹ ṣe they bought 500, ó tún wá parọ́ pé gógúmà kan, mummy yẹn, mummy Ayẹni lórúkọ mummy yẹn, ó ló sọ pé òun fún mi ní 5 million. Mi ì fẹ́ pé mummy yẹn ni, I don't want to call her because mo rí i pé lóòótọ́ náà ìyá yẹn, mummy tí mo sọ yìí, màá bá màmá wọn, màá bá wọn gbé oúnjẹ lọ sí Ìbàdàn, màá bá màmá wọn gbóúnjẹ lọ sí Ìbàdàn. Tó bá rajà lọ́wọ́ mi lóòótọ́, tó jà yẹn wá ṣọjà 250, wọ́n lè fi ṣe 300, wọ́n làwọn fún mi ní 50 ẹ̀ pé kí n mú pé mo wà hard working, má dé appreciate wọn. Èmi rí wọn nítorí wọ́n sọ pé Èkìtì ni wọ́n, èmi rí wọn gẹ́gẹ́ bí èèyàn mi. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n wà ní tú fracas àbí wọ́n dìpù wọnú fracas. Wọ́n ṣàṣọ pé àwọn wà ní group tí mo wà. Mo ní okay, no problem. Wọ́n ti gbéṣẹ́ rán mi, àtẹ́pọ̀ pupa 25 litres àti gbogbo ẹ̀. Wọ́n ti gbé rán mi, wọ́n gbé rán mi, wọ́n ti gbọ́jà rán mi tẹ́ márùn-ún. Mo bá wọn gbọ́jà lọ sí US fúnra wọn tó yẹ pé ọjà yẹn deliver, táwọn gangan fúnra wọn gan ṣe fídíò pé ọjà yìí lọ́dọ̀ wọn. Mo wá ń gbọ́ pé wọ́n sọ wípé mo bá wọn rajà, lọ́jà àwọn òdọ́dọ̀ wọn. Níyà tó ṣe fídíò fún mi pé mo bá wọn rajà, torí kì í ṣe ṣípà ló bá mi gbọ́ irú gbà yẹn. Ẹni tí mò ń lò tó bá mi gbẹ́rù, òun ló bá mi gbé, kì í ṣe òun rárá. So kò tí ì dọ́dọ̀ wọn gbà yẹn. Mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní gbé ọjà fún bọ̀bọ̀ 419 yìí gbà yẹn, mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní gbọ́jà fún. Wọ́n dẹ̀ pè mí pé à gbogbo ẹ̀ ló pé ìfá àwọn kan sọ fún mi pé ó pọ̀, pé àwọn mọ̀ pé ẹrù tí mo rà yìí pọ̀ gidi o, pé àwọn mọ̀ kọjá yìí máa pọ̀ tẹ́lẹ̀. Mo ní mọ́nì, mo ní bí mo ṣe ń ṣe nìyẹn. Fúnra wọn wọ́n confess pé wọ́n mọ̀ wípé nǹkan tí mo táwọn máa pé àwọn máa láti máa pín tọrẹ ní pé lè ti pọ̀ ju. Mo ní bí mo ṣe ń gbé nìyẹn, nǹkan tẹ́ ẹ sanwó fún náà ni mo bá yín rà. Mi ò torí pé wọ́n rajà tó pọ̀ kí wá dàgbà wọn sí méjì rárá, mo rà ó full. So mo wá ń gbọ́ tí arákùnjẹ́ ń sọ wípé èmi gba owó lọ́wọ́ woman yẹn, mummy yẹn Ayẹni náà ń jẹ́, pé mo mú gbowó lọ́wọ́ wọn, pé mi ò deliver ọjà. Gbogbo ẹ̀ lóró mẹ́jọ bẹ́ẹ̀ pé wọ́n sọ pé òun fún mi ní ₦5 million. Ẹ máa sọ ẹ bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ̀ ní lè finish, ẹ bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ̀ ní lè finish. I was like, mi ò tí ì gbàgbọ́ náà torí pé mi ò kàn fẹ́ pe mummy yẹn ni. Mi ò gbàgbọ́ pé ìyá yẹn, because ìyá yẹn, mi ò rí nírí ẹni tó lè máa ṣerú kébékébé bẹ́ẹ̀ yẹn. Mi ò believe, I did not, mi ò believe pé mummy yẹn lè ṣe láyé láyé. Mi ò gbàgbọ́. I did up till now, mi ò tí gbàgbọ́ pé ìyá yẹn lè ṣe bẹ́ẹ̀, àfi tí mo bá gbọ́ tí ìyá wọn bá fúnra rẹ̀ sọ fún mi. Conversation mi àti ìyá wọn wà bí, gbogbo chat mi àti ìyá wọn pátá ló wà bí, torí arákùnjẹ́ ní gbogbo conversation òun ló forward sí òun, gbogbo sí tó fi sanwó fún mi. Ṣé mo wá bèrè lọ́wọ́ ẹ̀ ní Kùjé pé ṣé ó sọ pé òun ò rí ọjà òun gbà ni, àbẹ́lẹ̀ tí mò ń send sí ìyá wọn, wọn ò rí nìbàdàn, torí Ìbàdàn ni ìyá wọn ń gbé. Ìyá Ìbàdàn mo dẹ̀ ń send ọjà sí. Ṣé wọ́n ní ìyá wọn ò gba ọjà ni, àbí wọ́n ní wọn ò rí? Tí mo bá send ọjà kìíní tán bá rí ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ṣé kò ní sọ̀rọ̀? Tí mo tún fi send sáwọn kan tó wà ní US tó dẹ̀ gbà, tó dẹ̀ sọ wípé ah, ẹrù yìí máa pọ̀ gidi. These are the method tí àwọn ẹni bí fi ń ṣiṣẹ́. Wọn ò dẹ̀ ní ẹ̀rí ọkàn kankan. At least ẹ̀ẹ́kan tẹ́ bá fẹ́ ba ayé èèyàn jẹ́ gan, ẹni tẹ́ fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ẹ̀ẹ́kan ti ẹ̀rọ wípé à, ẹni inú èèyàn náà máa ló bì, ẹni náà ó mà ní àwọn ọmọ tó ń wojú ẹ. Gbogbo yín kóra yín jọpọ̀ sínú ẹgbẹ́ orí burúkú, ẹgbẹ́ ìyàtọ̀ ẹlẹ́wà. Kò sí kankan nínú yín tó ní ìròrí kan báyìí pé à, káàánú èèyàn kan ṣe yín, kò sí.
I'm not here for fracas, but I need to come and pour my mouth out, my mind out, because people see pé mo wà silent, mo dákẹ́. They don't know what is in me. They don't know the reason why I keep quiet. Mo wò pé Ọlọ́run dá ẹ láre, wọ́n fi ẹ́ jọba, òun wà wúre, ṣó fẹ́ lo Olódùmarè ni? Nígbà tí Ọlọ́run gbèjà mi, tọ́lọ́run rán àwọn èèyàn sí mi, tọ́lọ́run rán àwọn olùrànlọ́wọ́ sí mi, àwọn tó jẹ́ pé àwọn ni mo fìyà jẹ jù lórí Facebook yìí, àwọn tí mo torí títí ẹ̀ bú, àwọn gan ni wọ́n dúró tì mí. Irú yèyé bẹ́ẹ̀ wà jí irú kun ege yẹn tí màá bú ẹni ẹlẹ́ni tí èmi àti ẹ̀ tó yẹ pé wà látàlẹ̀ mo rí ege, distance tó wà láàrin èmi àti ege láti òkè sí sánmọ̀ ni. Ẹwà ní ká sọ ni, ìdúró ọmọbìnrin ní ká sọ ni, iyì tó wà lára ẹ̀ ní ká sọ ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní ká sọ ni, àgbékalẹ̀ àti làákàyè tó ní ní ká sọ ni. Ṣé wá yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ni màá máa bú? Ìwà búrú ẹni bẹ́ẹ̀ torí ti tiẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kí ni mo rí bọ̀ bẹ́ẹ̀? Mo tẹ́ bọ̀ ni, mo tẹ́. Tó bá sọ pé tẹ́ńtẹ́ bọ̀, mo tẹ́, mi ò dùn bẹ̀. Àbí irú ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí, ẹni tí ò bá sún ọlọ́wọ́ síbí dáadáa náà sọ pé ó burú, kò ó ṣe. In fact, ẹni tó láàánú jù láyé tí mo rí ọlọ́wọ́ síbí ni. Ẹni tó ní àánú èèyàn jù láyé tí mo rí, ọlọ́wọ́ síbí ni. Ẹni tó ní àánú lójú, tó láàánú ọmọnìkejì ẹ̀ lójú, ọlọ́wọ́ síbí ó gbà kó fi ra ẹ̀ sílẹ̀ jù kú ìwọ gan kó sínú ìṣòro. Ọlọ́wọ́ síbí ní tí o bá wà nínú ìṣòro àbí bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ, ọkàn wọn ò ní balẹ̀ níbi tó ń wà. Ó better kó ń wà ń bẹ̀ kí wọ́n wà ń ta, ọkàn wọn á balẹ̀ pé o wà safe. That was the word tó ń jáde látẹnu woman yẹn. Ẹni tí mo wá ẹ wò ó ṣe yín mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Gbogbo yín tẹ́ ẹ dúró ti ara kùdé, gbogbo yín lẹ́yìn máa rí ti yín he lágbára Ọlọ́run, torí pé tẹ́ ẹ bá rí he, kò ní yé yín bí ayé ṣe rí. Ẹ̀ ní mọ̀, ẹ̀ ní mọ̀ ọ̀rọ̀ ẹ̀dá tó jẹ́. Gbogbo yín lẹ́sìn ń pelé èèyàn. When you are close to her, when you see her physically, you will know she's a demon. When you are close to her, when you see her physically, the structure of demon is in her. I'm sorry, mommy, I don't have to come and do fracas, and I'm not in fracas. I have to come and explain my experience. I have to come out and explain my experience. Torí tí mo bá dákẹ́, people will not know what is happening. Ẹni tí mò ń ranjú tí gbogbo yín sọ mí di ranjú ranjú mọ́, start down like this, started saying all sort of lies against me in my presence. Sat down. I don't know bí gẹ̀yìn ò ṣe ní èmi. I couldn't lie. Mi ò mọ̀ bó ṣe fẹ́, mi ò lè parọ́. I was saying it exactly the way it is. Ẹni mo ti praise ẹni náà rí náà, so mi ò ní láti máa parọ́. So mo sọ bọ́rọ̀ ṣe rí nǹkan báyìí ló pè mí àti ẹ̀pọ̀ báyìí lówó báyìí lágbáyìí kàṣà báyìí nìkan kan. I couldn't lie at all. I make sure I say nothing but the truth. When they now give her chance to speak, ó dẹ̀ pa àwọn irọ́ báyìí báyìí. I was like, ṣé gẹ̀ yìí ṣó lẹ́mìí èèyàn náà lọ́kàn? Ṣé ẹ̀mí èèyàn ló wà nínú lady yìí? That is the more reason mo sọ fún yín pé tí ẹ bá rí ọmọ yìí ní physically, tí ò bá tí ì ṣe fún yín, kò lè yé yín. Ẹ yìí máa pè ní áńgẹ́lì. She is a demon. She is a demon until you gbogbo pàṣẹ tó wá ṣe, it is well. Ẹni tó bá ti fall fún pàṣẹ, ó kù sọ́wọ́ ẹ̀. Ẹni tó bá ti fall sí game tó ń pè lọ́wọ́ yìí, ó kù sọ́wọ́ onítọ̀hún. But as for me, justice will prevail. Or towards my own matter, I only know my matter, justice must prevail. Tó bá ti jẹ́ wípé mo gba owó lọ́wọ́ àwọn people yìí tí mi ò ra nǹkan tó bá sanwó ẹ̀, tí mi ì ṣe nǹkan wọn, ah, Èrò ará Kùjé gbọ́dọ̀ ṣẹlẹ̀ mi lórí má ti ṣe bẹ́ẹ̀. But tí ò bá ti rí bẹ́ẹ̀, tó yẹ pé mò ń rà á, mo dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń send accordingly wà dáadáa kí ará Kùjé kó mọ èèyàn kó kọjá anybody, kó wá lọ mọ Ọlọ́run Olódùmarè, á ṣẹ̀sìn wálé ni. Kó mọ èèyàn míì kó kọjá èèyàn tó wà láyé, kó má tẹ̀ tún kó wá lọ mọ̀yàn lọ́run, ó máa ṣẹ̀sìn wálé ni. Nobody, everybody, if you are in my shoe, you will know how I'm feeling. If you say I'm wicked, if you say I'm evil, tẹ́ bá pè mí ní evil báyìí, yes, I'm evil. Tẹ́ bá pè mí ní wicked person báyìí, yes, because èmi ni wọ́n mọ nǹkan damage tí gẹ̀ẹ́yìn ti cause me. She has caused me a lot of damage. She has caused me a lot of damage and she's pretending that she doesn't know anything about it. Ẹni tó ń sọ wípé ṣòun rán mi ń ṣẹ́ ni. I don't know anything about her. In fact, I don't like her. I don't kini kan. In fact, the way she do show, because ó ti di gbogbo show tó wà láàrin mi àti ẹ̀. Gbogbo kan tó wà láàrin èmi àti ẹ̀. Gbogbo ṣàtàjọ ń ṣe, thank you for the like, God bless you. Gbogbo ṣàtàjọ wà láàrin èmi àti ẹ̀. Gbogbo kan tó máa fi ń press mi, gbogbo àwọn ó ti lọ delete ẹ̀. In fact, I don't like the way she do shout. She will start opening her eyes, start shouting, cursing a kinika kinika. She's like, she's so scary. Her show was so scary to me. So I don't like her, and I don't like her from beginning. Oh, like me, you make me head of the speaker. And she make me head of speaker. Gbogbo ẹ̀yin tí ẹ wà father, ẹranko bí ẹranko bí ẹranko tó fi tó ṣe kìkì irùngbọ̀n, ṣó o lè gba irú ẹ̀ kéèyàn dẹ̀ condemn ẹ, kó ba business ẹ jẹ́ lórí nǹkan tí ò jó òótọ́, tí ò mọ òótọ́ ọ̀rọ̀, just because ó ní ẹ àwọn fans yẹn ẹ they kìíní kan, they came and report ẹ as in myself and herself. Sàmà ìyí tí ojú mi rí kí n tó lè bọ́ sórí foot mi, ah, ìyí tójú mi rí kí n tó lè dó sórí feet mi, in fact, kò ṣeé fẹnu sọ, kò ṣeé ròyìn fún yàn. Ọ̀pọ̀lọpọ̀ táwa ti tán live chat yìí, àwọn kì í mọ bó ṣe rí lára wa, wọn kì í mọ kan tá à ń pass through behind the camera. They only saw us coming out and doing chat. They will thought everything is well. Ṣé owó tí mo ti ná lórí case, ó ti mo ná lórí case tí ó ti more than 7 million. Gbogbo ẹni mo fi sọ, mo mi lọ́wọ́ sí bíbá mọ̀ sí. My lawyer to collected ₦5 million. Àwọn tó mọ̀ sí mọ̀ sí. So arákùnjẹ, lóòótọ́ mo máa ń sọ tó mọ̀ pé mo sọ ní bí ẹ̀yìn náà, mo ní mi ò léèyàn, mo ní bọ̀ mo ní Ọlọ́run. Gbàgbé kó o ní ẹni tó kọjá godbrother, kó o ní gbogbo godbrother ayé lẹ́yìn. Arákùnjẹ, èmi àti kójẹ́ mi àti ẹnìkan ni àjọ mú nǹkan lẹ̀ o. O ti lé mi àti ẹ ò ní case. O ní náà oníwọ̀ ló bá mi ní case. Wàá gbé evidence sílẹ̀, màá wá gbé tèmi sílẹ̀. So if you see me that I keep quiet, I'm not doing any shots. I was waiting for the time that this lady will come out and do shots. I know that you will come out and do shots. I know you come out and do your damage control. I have been expecting your shots. Sábíbọ́lá ṣùgbọ́n nìkan tí màá ti ń jọ sọ lẹ́yìn behind the camera, bí mo sọ fún yín, bí mi àti ń sọ̀rọ̀ gan náà. So if everybody is quitting it, àwọn tó rò pé bóyá kínní, if everybody is quitting the matter or this thing, mine and yours will never be. Kò lè dúró bẹ́ẹ̀. Tó jẹ́ pé mo ṣẹ̀ ẹ́, tí adájọ́ bá gbọ́rọ̀ èmi àti ẹ, tó bá wo síra wọn, tó ti jẹ́ pé mi ni mo jẹ̀bi ẹ, kan sọ fine. And then you now said you gave me ₦1 million, mo wá bọ́ sórí iṣẹ́ àti mo ní mi ò fẹ́, pé mi ò ní di 1 million ẹ. Bó ló ṣe froze the account mi? This lady froze my account up till today. Lẹ́ni tó wá ń ṣe damage control, tó wá ń lo Innocent face fún ẹ̀yin kan lórí Facebook. Mìíràn tó ti pè mí pé Tóyìn jọ, torí Ọlọ́run, ọmọ yẹn ti jáde, ó ti ṣe kinní kan, ó ti ṣe ṣó sọ̀rọ̀ nípa mi bẹ́ẹ̀ ni. Tóyìn, kúrò lórí ẹ̀, má bá wọn dá sí, má bá wọn ṣe. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ yín. Ṣé ẹni kí n ṣe case mi ní ṣe bí case ara mi ni mò ń treat. I'm dealing with about my own case, my own nǹkan tó wà láàrin èmi àti èlé mi ń sọ. Have you ever seen me come out? Ẹjọ́ ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin èèyàn, have you ever seen me come out and say anything except the issue between me and her? Have you ever seen me make mention of it? No, because mo mọ ibi tí mò ń lọ, mo mọ nǹkan tó wà láàrin èmi àti ẹ̀. You know it yourself. You can only be pretending, you can only be doing as if there's nothing. You can only be fooling people you are fooling. You can't fool me. We both know. Tó bá jẹ́ èèyàn tó yẹ pé o mọ̀ wípé àwọn kan máa ń jùyàn lọ ni, tó bá mọ̀ pé àwọn kan bó ṣe jù mí lọ, tó lówó jù mí lọ, tó mọ̀yàn jù mí lọ, tó lọ lóyìnbó tẹ̀mí ò lọ lóyìnbó yìí, tó bá mọ̀ pé àwọn kan náà tún jù ẹ́ lọ ni, ò ní ṣe nǹkan tó ń ṣe. Tó bá mọ̀ wípé àwọn kan náà máa jù ẹ́ lọ, tó ní àjùlọ tó lè fi jù ẹ́ lọ, ò ní ṣe nǹkan tó ṣe yẹn. O rò wípé wọ́n nìkan ni all in all láyé. O rò wípé wọ́n nìkan ló ga jù, wọ́n nìkan ló lè fìyà jẹ èèyàn. O mọ̀ wípé àwọn kan wà tán lè fìyà 10 tá a fi 10 times 100 jẹ. Ní làágùn rárá tá ti. Wọ́n fẹ́ flag mi ni, are you see? Wọ́n fẹ́ flag mi ni. Tí má ti ṣe ṣáàtì bẹ́ẹ̀, ara máa ta wọ́n ni. Yes sir, yes, pretty Shirley's, no problem, no problem. Ẹ fi yẹn lẹ̀, gbogbo yẹn ni Ọlọ́run ti ń gbàkóso. Ọlọ́run náà ló gbàkóso débi tí mo dé yìí. Ọlọ́run ni, Jésù nìkan la ní, à nìkan ní lẹ́yìn Jésù. Jésù Kristi ni òun nìkan ni. Èfèmí àti ẹ̀lẹ́ Èkìtì ló péré, Èkìtì lèmi náà, èmi náà ṣèbó lèmi ọmọ àlè Èkìtì, ṣèbá jẹ tí ń rọ́ ọmọ àlè Èkìtì láàrin èmi àti ẹ̀. No cause. Ẹni tó bá jójúlówó ọmọ ọkọ a máa mọ̀, ẹni bá jọ máa lè à mọ̀. Àbí ẹ fi mi àti ẹ lẹ̀, tó bá máa sọ bí last year, ṣó lè máa believe pé irú kan báyìí lè máa kó lè believe ẹ? Àwọn kan wà tó jẹ́ wípé you just need to be doing it on daji and be prayerful. Pray kógun má borí ẹ. Àdúrà táwa ní láti máa gbà nìyẹn. So àwọn kan báyìí ń lọ because some people are saying Tóyìn kíníkan kíníkan. I have to come out and let you know how far it is, because she's also coming out and telling you what is going on too. Then I have my right to come out and let my people to know what is going on. I believe I'm not mi ò tí kúrò lórí boundary mi. Mo mọ̀ pé mi ò tí, because you are coming out to explain kinní kan. Èmi náà ò bú anybody, mi ò bá anybody jà. Èmi náà dẹ̀ wá sọ bí ọ̀rọ̀ shipping ṣe rí, ọ̀rọ̀ ọjà mi bó o ṣe ṣe bẹ́ẹ̀ lèmi náà ṣe wá explain sí. So no cause for alarm. Nobody is doing contrary something against each other. We are still on track. Bó o ṣe wà on track tó wá try àti ṣe damage control tiẹ̀, lèmi náà ṣe wá ṣe damage control, because my people too are expecting me to come out and say something. My people are panicking. They don't know what is going on. So I have to come out and explain to them. No violence here, no fracas, no abusive words to each other. We are here to explain what is going on to our people. That is it. Thank you, sir. God bless you, Bobby J. So that is what is going on. Kò yẹ ṣọlọ́rọ̀ ilé yìí, all this your damage control tó ń ṣe yìí, aláì kò débi kankan lọ́dọ̀ tèmi. Má kàn ti rí ẹ báyìí, má kàn wò, má kàn rẹ́rìn ni pé this girl is fooling àwọn tiẹ̀. Àwọn tiẹ̀ gan dẹ̀ ń fool ara wọn, because àwọn fúnra wọn gan like irọ́. Ìtọ́ fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ sọ fún wọn. They are not ready to know the truth. So máa ta irọ́ ẹ fún wọn lọ, káwọn náà dẹ̀ máa ra irọ́ lọ́wọ́ ẹ, ẹjọ́ máa ta fúnra yín. Dàǹbárà Ó ń tajà fún jàǹbátà ni. Ẹjọ́ ń ta ọjà burúkú fúnra yín, àwọn náà dẹ̀ ń ra ọjà burúkú lọ́wọ́ ẹni. Let them continue. Kọ́ má ronú ta yé àwọn ọmọ wọn, kọ́ má ronú ọjọ́ ọ̀la wọn, kọ́ fi ayé lé ayé ẹ, kọ́ rò wípé orí ọ̀rọ̀ ẹni àìsàn tó ṣe wọ́n máa tán sí, because most of the people watching you there, àwọn tí wọ́n ní làákàyè, tí wọ́n ti tọ́jú síbì kan ni wọ́n kó wọn pamọ́ síbì kan ni. They are only using your chat to cruise. Tó o bá láti jáde gan, wọ́n á sanwó fún ẹ pé go and go out, because in tí òun táwọn ṣe òun ló ń kí ọ àìsàn tó ń ṣe wọ́n, and you are ready to give them what they want. So èmi ò bínú sí yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò yé mi, mo máa wò pé kí ló ń ṣẹlẹ̀, ṣé orí àwọn eléyìí ò pé ni? Ṣẹ́dá wọn kì í ṣẹ̀dá àìsàn tó ń ṣe wọ́n, oògùn tó tọ́ sí àìsàn wọn òun ni irọ́. Òun oògùn tó tọ́ sí àìsàn tó yẹ kó, oògùn tó yẹ kó lò fún wọn lórí àìsàn tó ń ṣe wọ́n, òun ni irọ́ pípa. And I understand you. Bá mi sọ fún àwọn èèyàn, bá mi gbé lamp wá, lamp tí godmother mi send sí mi láti US, miracle lamp. Àbí kò yẹ? So you don't need to come out. Just leave sórí ọ̀rọ̀ èmi àti ẹ. Ọlọ́run ọba ń gbọ́, kò sí wàhálà, kò sí ló lè no. Sọ pé èkìtì sèkìtì lèmi àti ẹ. Any other person may be doing case with you, but me and your own is different. Me and your own case is different, and you know that. I'm not here to tell you to come and apologize, because I don't need your apology. Your apology is meaningless to me because I know you very, very well. Àwọn tó ń dì pẹ̀lú wa, people that are in our case, they may not know you because they see you as a good lady. Bóyá ọmọ gidi ni àbí nǹkan kan, bóyá o ti ń pretend fún wọn, o ti ń ṣe gentle gentle lójú wọn, wọ́n rò pé èèyàn ni ẹ́. When you have a chance of going back to your destination, gbogbo wọn ló máa dárúkọ pátá tó máa blog tó bá lẹ́ni tó gba ẹ̀pẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ, ẹni tó ń rógo, gbogbo orúkọ wọn ló máa há sórí tó yìí máa blog. So if they don't, if tó bá ti lè tètè àṣìṣe disassociate ara wọn pẹ̀lú ẹ, they are looking for trouble. I know you, you know me, because tó o bá chat yẹn ni wọ́n fi ń jẹun. You don't have job, you don't work at all. Where you are, you don't work, and this social media is nǹkan tó fi ń jẹun nìyẹn, and you are not doing any business. You are only telling people you are àwọn aṣọ tí wọ́n ń wọ̀ sára ni wọ́n hang tó ń pè láṣọ tó ń tà. So we all know that tó bá dẹ̀ ti ṣe fracas, there is no how you are going to feed. So tó bá yìí ṣe, ẹ ṣe mà, tó bá yìí ṣe damage control ìrọ́nsìn, ẹ ti rí báyìí mo ṣe ń tẹ ló bright sí iṣẹ́ ti rí. Tó bá yìí ṣe damage control lọ́wọ́ sí, táwọn bá sì ń rò wípé, ah, this girl, this kìnìkan kìnìkan, this àwọn yẹn, o sì ń gbé wọn mọ́ra lọ́wọ́, ìgbémọ́ra ẹ sì ń jẹ wọ́n ní bọ̀, kò dé èmi, kò dé èmi. Ṣé o mọ̀ pé mi báyìí, mo lè má wá ṣe ṣáàtì odidi ọ̀sẹ̀ kan torí màá busy ní kitchen, màá busy ní kitchen. Ara wọn kò tó dẹ̀ ń ta ẹ́ lára nìyẹn. Àṣé ẹ̀yin èèyàn mi mọ̀ pé nǹkan tó dùn Kùjẹ́ ní ara Kùjẹ́ ni pé ó ní mò ń ta ọjà, ó ní mò ń make owó, ó ní mò ń make owó ju òun gangan gangan tóun tó tí mò ń wà lábẹ́ òun lọ. That was the nǹkan tó fa wàhálà láàrin èmi àti ẹnìyẹn. Ó ní nígbà tẹ́mi àtòun wá jà tán, ó ní mo wá sọ wípé 1 million tó ń fún mi yẹn o, pé ó bá 1 million l'account mi ni, pé mi ò nídìí owó òun, pé sóun lòún ṣe lọ block account mi, pé òun fẹ́ gbowó òun padà. Ẹ̀sùn tó fi kàn mí ni pé ó fẹ́ gba 1 million ẹ̀ padà lọ́wọ́ mi ò. Ẹ̀yin èèyàn, 1 million ọjọ́ sí tí mo dúpẹ́ dúpẹ́, tí gbogbo family mi, bàbá mi dúpẹ́, ìyá mi dúpẹ́, everybody ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó lóun fẹ́ gba 1 million padà lọ́wọ́ mi báyìí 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 báyìí. Ó lóun lòún ṣe lọ froze account mi. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sọ fún àwọn fans ẹ̀ wípé èmi ń ta ọjà jìbìtì fún àwọn fans òun ni? Ìyìn tó sọ fáwọn yẹn nìyẹn, táwọn fẹ́ gbọ́ nìyẹn. Nígbà tó wá dé Kùjẹ́ sìn, ó ní èmi ń ta, èmi ń make owó under òun ju òun lọ. Ó lóun ó nígbà tó wá ń gbọ́ 900,000, 800,000, seven, ó lóun mọ̀ wípé mò ń make owó tó tó yẹn. Ó ní so ó nígbà tẹ́mi àtòun wá jà, mo wá sọ wípé ẹ èmi ò ní ìdòwò òun, owó bówó ńlẹ̀ ni, owó ṣe kinní kan, owó bá 1 million bá 1 million l'account mi, so òun fẹ́ gba owó òun padà lòun ṣe lọ froze account mi. Ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀.
So ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ gangan gan ni pé mò ń make ẹ̀. Kì í ṣe wípé allegation tó fi kàn mí lójú àwọn public ni pé mò ń mo lu jìbìtì àbí ẹ̀ rántí. Ó ní mo fẹ́ bà page àwọn group òun jẹ́. Ó ní mò ń gbowó lọ́wọ́ wọn, pé mò ń gbá wọn. Meanwhile, bóyá ìkan lára wọn lóòótọ́ tí kò rọ́jà ẹ̀ gbà tí tóun àti ẹ̀ ti jọjọ plan, wọn àti ṣípà ti jọjọ plan fún, bẹ́ẹ̀ yẹn pé òun rajà 500,000 lọ́wọ́ mi, ìkan sọ pé òun rajà 300,000 lọ́wọ́ mi. Ó wá rí figure owó wọn yẹn, ó wá kàkọ́ wá pé, "Wow, so this girl is actually making this huge money." Òun ló fi bọ́tà tó fi ṣe chat. Reason tó fi bọ́tà tó fi ṣe chat nìyẹn o. Kì í ṣe pé ó fẹ́ gbèjà àwọn people wọn yẹn o, rárá o. Iye tí mò ń make tó gbọ́ yẹn, òun ló wọ pé ẹ́ so ọmọ yìí pa iye owó tó tẹ́lẹ̀ yìí lórí lábẹ́ mi náà nídìí mú mi. Ìyẹn ló dùn o. Ṣé mo yìí pé ó lọ ṣe African food lẹ̀, kò ta ní o, ó ṣe kó bá wọlé o. Ṣé mo pé gẹ́ẹ̀tọ́ ń pè ní Vicky tó sì ṣe mo pé ó bá ń ta African food, wọ́n ta ní o, òun ló ṣe kó bá wọlé o. Immediately tó gbọ́ pé figure yìí wà, kíákíá ló ṣe tètè lọ bẹ̀rẹ̀. Ó ṣe flyers, ó tẹ́ ẹ̀rọ ìpèsè ló fi ń ta mí lára. Irọ́ ni o, ó fẹ́ bẹ̀rẹ̀ lóòótọ́ ni o, ó bẹ̀rẹ̀ lóòótọ́ ni o. When she was saying this thing, wọ́n wò pé, "Wow, actually, so kíní ló ń ká ẹ lára." Kì í ṣe pé àánú àwọn customer ẹ̀ gan ló ṣe é débẹ̀. You were only envy that I'm making it, that I'm pé mò ń tajà. Òun ló fi kọ́kọ́ sọ pé, "Ẹ̀yin èèyàn, ẹ wo nǹkan tí Tóyìn dá gangan ṣe, apànìyàn ni. Ẹ wo bí di ṣe rìn." Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kó tó fi ṣe nìyẹn. Dírísì tó fi ṣe bẹ́ẹ̀ nìyẹn o. Mo fẹ́ sọ rísì mo fẹ́ fi wọ̀nyí o. Ara kùjé yàkẹ́ kàjẹ́ òun ló tì olómi ṣe.
Ọlọ́run la fi bẹ̀ yín lórí YouTube, lórí Facebook. Tóyìn Ìdó Ọ̀gàngàn apànìyàn ni. Ẹ wò ó, ìdí tí ń rìn nínú oúnjẹ tó ń send sí yín, ó dẹ̀ pàpà send àwọn fídíò yìí. Máa tún fi sínú fídíò yìí tí mi ò ní sọ̀rọ̀ sórí.
The reason why this lady is doing all this was because I am making it, I am selling, I am selling, and the figure of the market that people are buying from me kò fọkàn sí. Ṣé mo pé, thank you so much, Commissioner Onígbìdé, boss lady. Kò fọkàn sí pé so mo kàn ń tà tẹ́lẹ̀ yìí. Ó lóun kò rò wípé I was actually, bó ṣe sọ ìbọn náà ni, I actually thinking she was making like profit of 5,000, 10,000. I don't know, she's making a lot of money like that. She was collecting money from my fans. Kìnìkan kìnìkan. Kò mọ̀ wípé, ó lóun ò mọ̀ wípé mò ń ta ọjà tó tó yẹn lábẹ́ òun. That was the reason why when he heard about the money, the amount of goods people are buying from me, that is why she come out and start doing staging a show for 8 hours. She now tell Dèbòtúlà pé kóun náà kó continue tiẹ̀, jẹ́ ká ba tiẹ̀ jẹ́. Àmọ́ ọmọ yìí mẹ́kọ̀ owó tó tẹ́lẹ̀ yìí o, ọmọ yìí ti jẹ́ lọ́mọ mọ́ wa lára o, ọmọ yìí ti ṣe kinní kan mọ́ wa lára o, ọmọ tó wà lóko yìí, ọmọ tó wà lóko yìí. So ọmọ yìí actually gbọ́n tẹ́lẹ̀ yìí, so ó ń ta ọjà tó lè mọ́ wa lára, á dẹ̀ máa pretend fún wa. That was the reason. Kò ń ṣe wípé ìfẹ́ àwọn ènìyàn yẹn ló ní lọ́kàn o. Ìfẹ́ wọn kọ́ ló ní lọ́kàn, according to her ni o. Ìfẹ́ wọn kọ́ ló ní lọ́kàn rárá. He was hot, he was jealous of me selling my package on Facebook. So ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi, mi ò gbóyìnbó, ẹ fi mí rẹ́rìn dáadáa. Ẹ̀yin gbóyìnbó, ẹ̀yin náà kúkú mọ̀ ọkọ lèmi ti wá ìgbé èbó. Ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi. So if I should just like keep it quiet, I know my reason. I know my reason. I know my reason. God has been wonderful to me. God sent people to me. Àwọn èèyàn gidi, àwọn alálùbáríkà, àwọn tó jẹ́ pé, ah, lẹ́ẹ̀kan sí, godmother mi ò ní gbọ́mọ sígbó, ò ní mọ bójì ọmọ láyé ẹ, ò ní mọ koro láyé ẹ. Gbogbo ẹ̀yin ayé tí ẹ̀ní bá ẹ̀ní kàn dààmú.
Gbogbo ẹ̀yin warriors, ẹ̀ ní dààmú lórí ọmọ, ẹ̀ ní dààmú lórí ọkọ, ẹ̀ ní dààmú lórí aya, gbogbo yín pátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sí lọ́dà group, ẹ̀yin ní sí màmá ni, ìwọ ni mọ̀mọ́ ọba ńlá ni, ìwọ ni ìyá Ìbàdàn ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dúró tì mí, mọ̀mí aláṣọ àdúrà ni, gbogbo yín pátápátá. Because tí ò bá jẹ́ tiyín, màá ti ti ṣọ́ọ̀bù ti pẹ́. Torí nígbà yẹn ó le lóòótọ́, ẹ fọwọ́ tún bá mi wẹ́ wá fòsì fà mí mọ́ra ni. Ǹdẹ̀gbàládùúrà gbogbo yín pátápátá, straight from the heart ní Láyọ̀ Aristotle, gbogbo yín Láyọ̀ Aristotle, bàbá lẹ́gbàá bá tèmi nu bí mi dárúkọ ẹ̀, òǹgan ló ní business, òǹgan ló bá mi polówó lọ́tún lọ́sì, back and front, day and night, day and night ní babalẹ́gbàá ń polówó mi. Babalẹ́gbàá gan owó tó ṣèjì kan, mo wojú ẹ̀ náà, mo bu torí ti lady yìí náà. But this man know the truth. This man is a wise man. This man, tá bá sọ wípé èèyàn tó ní làákàyè, tó gbọ́n dáadáa, fínúfínú, tó jẹ́ ọmọ ìbílẹ̀, ọmọ ilé lẹ́gbàá ni. Bàbá ìpàgbọ́ yín mi ká ní gbogbo wọn pápátá, they all stood by me. Àtàwọn tí mo mọ̀ tí mi lè dárúkọ. Yes, Lárí Ayọ̀ Stubborn, mo ti dárúkọ wọn. Bẹ́ẹ̀ ni bàbá ìpàgbọ́, mo ti dárúkọ gbogbo wọn pátápátá, gbogbo wọn, Kúnyéjè, everybody. Kò sí kankan nínú yín tó máa fojú sunkún àwọn ọmọ yín. Kò sí kankan nínú yín tó máa mọ sàárè ọmọ ẹ̀ ní mọ bójì ọmọ. I am not in any group. I am Tóyìn Ọ̀gọ̀gọ̀ group, Commissioner Onígbìdé group, Tóyìn Ọ̀gọ̀gọ̀ foundation, Tóyìn Ọ̀gọ̀gọ̀ African Food Seller, Tóyìn Ọ̀gọ̀gọ̀ farm Nigeria Limited. I am, but mi ní ṣaláì máa fi ẹ̀mí ìmoore wọn fún àwọn tó dúró tì mí nígbà tí ogun lé. Zimama, God bless you. Mọ̀mí Anamayowa, God bless you. Mi ní ṣaláì máa fi ẹ̀mí ìmoore hàn ní gbogbo ìgbà bá ti rántí, wàá máa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dúró ti Princess ọlọ́wọ́ síbí à, princess àǹtí mi nù bó ṣe wà yẹn. Ẹ fi bàtà lọ́wọ́ síbí lẹ̀ jàre, ẹjọ́ ṣe é ráwọn èmi àti ẹ̀rọ pọ̀, alẹ̀ pọ̀, akílíṣì pọ̀. A ní Tóyìn, Tóyìn, máa wojú ẹ̀, máa wojú ẹ̀, máa wojú ẹ̀. Àǹtí mi kí ni níbo ni mo lè fẹ́ wo ṣe ni ó dáa kéèyàn máa ṣú ọ̀, ó dáa kéèyàn máa ṣú ọ̀, àwọn yẹn máa ṣú ọ̀. Yes, wọ́n ní Adébímpé láṣọ àdúrà, mo ti dárúkọ mọ́ mi. Bobby J, ah, Bobby J, Bobby J kọ́, Bobby J sẹ́yìn, ẹ̀yin, ẹ̀yin Bobby J. Babalẹ́gbàá, Àmọ̀rí, Àmọ̀rí ọ̀rẹ́ mi, gbogbo wọn, last king, respect baba, last king,